Ṣe bí Ògún ò sí lágbẹ̀dẹ o, ọba irin ní í ṣe Ògún.
I, His Royal Majesty Oba Adejuyigbe Adefunmi, cordially invite you to my 10th anniversary coronation celebration here at Oyotunji African Village in Sheldon, South Carolina. Oyotunji was founded in 1970 by cultural nationalists, descendants of Africa. Join us as we celebrate kingship in North America.
Ní ọkọ̀ bí ọpẹ́
October 5th is the natal birthday of my father, the founder of Oyotunji African Village.
ìgbèlẹ́yìn ẹni àdákọ́ méje nìrè, méje lògún, ògún tòde ní jajá ògún toló làgbà méje ènìyàn ní o.
Celebrate with us here at Oyotunji. You can witness grand parades and chieftaincy titles. You can also witness the great parades throughout the sacred compound of Oyotunji. Oyotunji is a sacred space for African descendants in North America. Teachers, universities, students, and families just like yours find their way to Oyotunji to celebrate in the name of Africa. Help us in our cultural restoration here at Oyotunji African Village, where the journey begins.
Mo ní méje nìrè, méje lògún, Ògún tòde ní jajá,